Tiẹ̀ dúró ná, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Ọ̀rọ̀ kan sì ń sọ lóde ikùn mi. Mo béèrè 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 títí n ò rẹ́ni fún mi lésì pé kí ló dé tó ṣe wípé àwọn èèyàn wa wọn kì í fẹ́ fi oore san ẹ̀san fólóore. Kàkà bẹ́ẹ̀, ìkà ni wọ́n fi ń sẹ̀san oore fólóore, tí sì ń mú kí oore sólóore ṣe. Ọ̀rẹ́ wa, ó ju àná nù nítorí pé o lónìí lọ́wọ́, o sì rántí ọ̀la. Lóòótọ́ ló ti ju àná lọ, ìwọ àtòní sì nìyí, ẹgbẹ́ jọ nìyí. Ṣùgbọ́n rántí o, ọ̀la kì í ṣẹgbẹ́ rẹ rárá rárá, torí wípé ọ̀la jù ọ́ lọ. Bó o bá wà wò ó pé bóní ṣe rí ńlọ́lá náà ó rí ẹ̀. Má jẹ́ ń tàn ọ́, òbírí láyé, ayé ò sì tọ́ lọ bí ọ̀pá ìbọn. Ó lèmi Oyinládùn fi wí fún ọ lónìí wípé gbogbo ìka tó bá ti fún ọ lóúnjẹ jẹ rí, gbìyànjú o, má gbérù ìka bẹ́ẹ̀ jẹ. Bó o bá sì ti wá ṣe lọ́nà kan àbí lọ́nà òmíràn, dákun gbìyànjú lọ ṣàtúnṣe. Àní gbogbo ẹ̀dákẹ́dàá tó bá ti nu omijé ojú rẹ nù rí, má parú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lẹ́kùn, torí wípé omijé ojú wọn má bàa nípa burú lórí rẹ ni o. Má sì jẹ́ ń tàn ọ́. Bó ti wulẹ̀ kó pẹ́ títí, ìkà ó gboníkà, ẹ̀san oore ó kúkú padà tó lóore lẹ́yìn. Kàkà kó mọ olóore kì sí kòtò ní o, mọ̀nàmọ́ná ó ṣiṣẹ́ ìyanu ẹ̀. Ṣùgbọ́n kí wọ́n má bàa wá máa lọ lábẹ́ ẹ̀san omijé tó gbà lójú wọn. Tètè ṣàtúnṣe o. Gẹ́rẹ́ ìpàkọ́ tòní kò jù báyìí lọ. Oyin ládùn, ẹyinjú Elédùmarè lèmi jẹ́ o. Ó tán lẹ́nu, ó kù síkùn o.